Mi ò tí kọ́ mu.
Ah, baby, don't come here. I'm enjoying it. Ah, baby. Ah, very sweet.
Ṣe tó enjoy it.
Yeah, I'm enjoying it.
Ṣé yọ?
Ah, no, Mayo, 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 Mayo. Ah, oh, ah, oh, baby.
Ṣé yọ?
You are kidding me. No, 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 no. Ah, Mayo, baby.
Ṣé yọ?
Oh, Mayo.
Mo ti fẹ́ wá.
You are coming.
Mo ti Ṣé kí n máa bọ̀?
Wait, wait.
Ṣé kí n máa bọ̀? Mo ti fẹ́ wá. Mo bọ̀, mo bọ̀, mo ti fẹ́ wá. Mo bọ̀. Mi ò tí kọ́ mu.
Táyé bá fẹ́ bàjẹ́, dákẹ́ sí lábẹ́.
Tí èyí.
Wọ́n ní ẹni sùúrù ẹ̀rí tó ṣẹlẹ̀ gan ọmọ àbẹ̀
Àti ẹ̀mọ́ tó ṣẹlẹ̀.
Ẹ bá rí.
In fact, mi mo lè ṣe kí ló fún náà.
Ẹ bá rí ló sọ.
Bọ́dẹ̀ Elijah, sára balẹ̀.
Àti matron, ẹ̀gbọ́n dókítọ̀, mo yè mí débi pẹ́sẹ́ǹtì yín. Sọ fún mi, ṣé mo jẹ́ pẹ́sẹ́ǹtì yín tẹ́ ẹ kọ́ sí dírípù sí lára, tẹ́ ẹ fún ní injection lọ́wọ́, tẹ́ ẹ fi béèrè pé bó lára sára balẹ̀?
Ẹ farabalẹ̀ o, ẹ dúró tì o. Elijah, Elijah, ó ṣe èèyàn gidi. Tó bá pe ọkùnrin tó jẹ́ ọkùnrin dáadáa, ó sínú wọn bó ṣe wà yìí. Ṣé ọkùnrin ni wọ́ yìí? Ìwọ ọ̀dájú abiyamọ. Kí ẹ̀jẹ̀ wo orí ọmọ yìí? Kí ẹ̀jẹ̀ wo orí ọmọ yìí? Kí ẹ̀jẹ̀ wo orí ọmọ yìí? Ọmọ yẹn kéré kú ní sí. Tó o ti kú làbẹ́ ìyẹ ẹni yẹn tó gbọ́ ẹni yẹn gíríkì. Kó wá kì mọ́lẹ̀ láti sábà tí ọ̀. Kó wá kú. Àtomi àtẹ̀jẹ̀. Àtomi àtẹ̀jẹ̀. Àtomi àtẹ̀jẹ̀. Elijah! Elijah!
Mo rí kẹ́ mo rí kẹ́ wá rí kiri.
Àdàfọ̀.
Elijah.
Ẹ sọ gẹ́gẹ́ kò yé mi ní ẹ̀fẹ̀ jẹ́ bí mi.
Ẹ̀rùn rẹ̀ dání. Ẹ̀rùn rẹ̀ dání. Ọmọ ìgbà ọmọ kékeré. Ó bẹ̀rẹ̀ sí ní pàdánù lẹ́yìn mo fowó mi kọ́. Ó pé sáà iṣu sẹ̀ oníkàmíjẹ ọrùn mi bébì bébì.
Ẹ jẹ́ bàbá má lọ ẹjọ́ tó lọ, ẹ jẹ́ kí n béèrè pẹ́sà ẹ̀yọ̀ kan lọ́wọ́ yìí. Ẹ jọ ṣé kọ́mọ̀ jẹ́ pé àbí ṣé eré tàjọ ṣe nínú ilé náà ni lọ́fà lọ́fà gbogbo ìpéjọ yìí pé ṣé pé bóyá adé kankan tàbí àdẹ́sì.
Òun wà lóye mo ṣe pé.
Eléyìí ni bébì ṣé torí pé ó ti fi bébì kan mi lé lórí bẹ́ẹ̀dì lọ́dẹ tí wọ́n rò pé bóyá ọjọ́ ọmọ ọwọ́ àbí ọjọ́ ọmọ kékeré.
O máa kó onú lẹ́yìn.
Sílẹ̀ díẹ̀ ọ̀nà èjì lọ́dọ̀ ẹ jẹ́ kí n béèrè béèrè tí ó fọ ilẹ̀ lójú ẹ̀. Bóyá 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 ẹ̀fọ́ jọ bébì mi jọ ṣé nǹkan tèmi àti ẹjọ́ ṣe nínú ilé òun ṣé ó dùn mọ́ ọ ni àbí ń dùn ọ́ gángan?
In fact, I really enjoy it.
Ilé mo kọ́.
Ṣé ọmọ yìí ṣe rí?
No, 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 no. Please.
Ìyá yín fẹ́ sọ̀rọ̀, ìyá yín sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìyá yín fẹ́ sọ̀rọ̀. Akílódé.
Àrífín.
Ẹni sọ̀rọ̀, ṣé ìtorí eré tí màá fi bíbí mi jọ ṣe nínú ilé?
Àbí?
Lẹ́yìn pípọ̀ ìṣe péjọ lẹ́lẹ́lẹ̀ bí ẹja ṣáwá báyìí. Ni wọ́n yín sọ́ọ̀tì mi lẹ́nu iṣẹ́ mi. Àbí ìwọ̀n pẹ̀lú iṣẹ́ mi ni mo wà ní. Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ yìí, kó jọ èmi kó tẹ̀lé mi. Bébí wàá pàdé mi níbẹ̀.
Ìwọ ọmọ rẹ̀ bó ṣe wà yìí.
Adó ń lọ ní.
Elijah.
Ó lẹ kí
Kí ni ìjẹ́ kí
Ó rọ mí o, ó ta mí o, ó rọ mí o, Pálapàla.
Ẹlẹ́lẹ́sìn. Ẹ wò. Mo máa fòfin lẹ́nu lẹ́yìn.
Abúlé ló tó fòfin lẹ̀. Kò ní dábọ̀ ọmọ yìí bò.
Wọ́n ní kúrò.
Ṣé ọmọ ìbò ọmọ yìí wọ̀ ìṣòro wá sáré káàkiri báyìí?
Ṣáínà ló Fẹ́ẹ̀kì wà wà lórí.
Ṣé ẹ fúnra fẹ́?
Fẹ́ẹ̀kì 200 naira ta. Ṣé yóò yóò gbà níbẹ̀?
Ẹ mo gbọ́ ọ̀dẹ́ mẹ́sàn-án.
Alẹ́ ọmọ ẹ̀ kí ló mọ ilé wà máa fọ́ fún òṣè.
Gbìyànjú, mo sì especially fún mi. Torí tí mo ṣe farabalẹ̀ sí dáadáa.
Mo ní sọ́wọ́.
Má ayé mi o.
Owó ṣe kẹ́yà.
Àwọn náà tó ń bá wa gé gòtì olóògì bẹ́ẹ̀.
Ṣé bí tó bá sọ̀rọ̀ tó gé ló máa gé?
Àti pé mà bí ọmọ Adébáyọ̀ ló ṣe Láìkẹ́ tó bá kéré jù báyìí lọ, ó mọ̀ máa complain pé ṣé òun ń rán mi iṣẹ́.
Báwo lè ṣe kọ́lé? Èyí náà kéré ẹ̀wọ̀n ọ̀rọ̀ mi jí ọmọ ẹ̀. Ó ṣe yé mi, ó dára. Débáyọ̀! Débáyọ̀! Ọmọ ẹ ti pa mí. Kí ló ké tó tó lé ìwọ ọmọ ẹ? Onígbèsè mà ní ẹ̀. Onígbèsè mà ní ẹ̀. Ọlọ́kọ̀ wọn máa lè jẹ́ ọmọ. Ayé mi. Báwo ni tẹ̀lé kí ti kú? Àwùjọ nítorí tèmi ló ṣì dé báyìí. Ẹ ókè mi ti tún lọ́ra. Òkè rẹ̀ lọ bí o ṣe onígbèsè bí iṣẹ́ ti tún lọ́rọ̀. Gbèsè ti. Àwọn ọmọ mi dé. Ẹ káàbọ̀, àdìsá àti àkàbẹ̀ ẹ̀ka ọ̀yá ẹ̀yà. Àti ẹ̀sìn jáde. Wọ́n ṣe kí sáà wọ́n. Àgbẹ̀ má ṣe ní ẹ̀. Àwọn má ṣe bẹ́ẹ̀ jẹ́. Àgbẹ̀ má ṣe ní ẹ̀. Ṣáda. Mo sọ pé èèyàn ní jẹ́lẹ́ kí fún ẹ̀kọ́ kọ́ ọ má dín fún ẹ. Mo gbèdì fún ẹ.
Ìyá wa, ẹ káàsán.
Ọ̀sán bàbá.
Ẹ ṣe gbogbo ìwà ẹ̀ adarẹ adarẹ o wàrà nígbà lórúkọ Jésù lórúkọ àwọn ìyá mi, àwọn ìyá mi òṣòro kan máa máa
Ẹ máa fọ́ ọjọ́ Ẹ̀yà ọmọ ìyá yìí.
ó ní dáhùn.
Àbí orúkọ Jésù ẹsẹ̀ Àbí.
Mo máa ta sọ́sọ́ dà mí. Adarẹ.
Àbí.
Olùbàjẹ́ fún ẹ o, ọmọ dáadáa ni ẹ. Ẹ wo ojoojúmọ́ ló ń fún mi lówó, ojoojúmọ́ ló ń fún mi lówó, ọmọ dáadáa.
Ọ̀sán bàbá.
Ẹ kò ní wáìtì adé máa má gbà ní o, bó bá ti ń bù bá ṣọ́ máa pọ̀ sí orí ọmọ dáadáa.
Ẹ kò ṣe ètí ẹ wá lọ fún
Èyí ló yàtọ̀ díkì mo jẹ́ ní 3,000 mo jẹ́. Mo lè débẹ̀ lẹ́sẹ̀ ó ní òun ò ní fún mi ní kíní ẹ̀ òun ní táwa àwìn fún mi.
Ó má dàgbé bóyá owó gbèsè.
Àná máa ta sọ́sọ́ lórúkọ Jésù. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin.
Ẹ tún ká lójú mi ni.
Orí ò ní wọ́n ẹ̀.
Àmín.
O máa ta sọ́sọ́.
Àmín. Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ má lọ fi.
Gbogbo àní mo ní bẹ́ẹ̀ mọ́ ẹlẹ́sẹ̀ yìí. Bí ìgbà wọn olórí burúkú àwọn àlè mi ẹ̀ ọmọ àlè wọn. Wọ́n á ti mú kiri wa, wọ́n máa tú mú àlè láwọn tẹ́nàtì mi, olórí burúkú lè wọn. Wo ibẹ̀ rẹ̀ wọ́n náà.
Ọlọ́wọ́ wo Ọ̀sámà.
Yàrá.
Bàbá Sámà.
Mo ní good news fún yín o. Ọ̀rọ̀ iṣẹ́ tí sister ẹ̀ bá mi sọ. Yeah, I've worked on it. I've worked on it. Mo ti ṣiṣẹ́ lórí ẹ̀. So I want to use this medium to congratulate you ladies.
Sorry, sir. Okay, sir. What do you mean by congratulations? Ṣé ti máa ṣe?
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo ti get iṣẹ́ fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta by 15th you resume.
Oh.
Yeah.
15th of this month or next month?
Ọmọ tó bá ti yá kò tó pẹ́.
Oh my God, I can't wait. Thank you, sir.
Lọ́wọ́
Sir.
Ọ̀rẹ́
Ṣọ́n tí mi wà fine.
Bàbá ló sọ̀rọ̀ party of it. Set on power Africa.
Mo ń ṣeré ẹ dákẹ́ jẹ́jẹ́ kẹ́yìn bọ́dì wá sí. Ìjẹ́gẹ́dẹ́ olówó màlúdé. Àyíká ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀la.
Báwo ni?
Èmi ń lọ bí sẹ́ńtọ̀ lọ mi.
Ẹ wé dúró, bàbá Deborah ní gbogbo òun ra epo 7,000 pé tó bá ń bọ̀ lálẹ́ gbogbo epo fún
Epo 7
thousand.
Petrol.
Bẹ́ẹ̀ni.
Kí ni bàbá Deborah ṣe máa ronú báyìí? Kí máa ra epo dídí 7,000 bọ̀ lẹ́ẹ̀kan náà. Èèlò ni wọ́n mọ̀ tí èmi fẹ́ rí nígboro lónìí tí mo jáde lọ. Sọ pé máa ra epo 7,000 bọ̀ àti ẹ̀tọ́ á jẹ́ pé epo tó tiẹ̀ tó surplus, epo tó yẹ pé fuel scarcity ọ̀pọ̀ ń gbòòrò bíi wèrè tó kò lè dé ilé epo 20 kó tó rí ẹyọ kan tó ti epo mẹ́.
Ó sà ní kó ra epo ₦7,000 bọ̀ fóun pé tó bá ti dé kó wá gbowó.
Kémi bá wọn ra epo 7,000 bọ̀. Bàbá Dèbò gangan kọ́.
Bàbá Dèbò wà nílé wọ̀ sọ́dọ̀.
Nígbà tó ti wà nulẹ̀ kí wọ́n lóde tó ọ̀rẹ́ mi ní sẹ́ pé kí n mọ̀ lọ́wọ́ àwo kí n máa lọ. Ẹ bá mi pè wọ́n kó jáde kí n máa rà.
Mi ò mọ àárín wa àti ẹ̀mí ìkúmọ̀ bẹ́ẹ̀ jẹ́ sọ́ọ̀tì rẹ̀ mo sáwọn pé kò yé mi.
Ọ̀dà kò sí wàhálà. Ẹ̀rọ pé scarcity fuel ó wà nígboro nísìnyí o. Epo sọ̀rọ̀ wà o. Tí màá lè ra kẹ́ẹ̀kì epo 7,000, màá ra kẹ́ẹ̀kì 1,000, mo lè gún ọ̀kadà 500 lọ, ọ̀kadà 500 bọ̀. Ẹni kan bá ń kọ́lẹ̀ 85 lówó mi jẹ́ lọ.
Èmi wà àti ẹ̀jọ́ ní èmi ọmọ.
Ìyá àdìbò dìbò ẹ̀wọ̀n kú rẹ̀ pọ̀, irú rẹ̀ pọ̀ ó wù mí púpọ̀ jù.
Àánú ẹ̀ ń ṣe mí, ìwọ ló mọ̀ rẹ́ pọ̀ tó rí tó ń dùn ẹ̀ sórí ẹnu ẹ̀ ọlọ́mọ ẹ̀kọ́ ní oṣù máa padà pa ẹ́.
Kí mo ti sọ
ní ìmọ̀ nǹkan tó sọ ẹnu ẹ̀ yóò ló máa pa ẹ́ aláṣọjá irú kọ̀ọ̀kan tó bá ti pẹ́.
Tí ní pèlè jí rí tó yẹ pé ẹnu ẹ̀ yìí ló máa padà pa ilẹ̀ kan tẹnu. Bọ̀dé Èlìjà, ìyá Sàámú. Ẹ̀rọ kí ni Bọ̀dé Èlìjà fẹ́ rí nínú kókó arúgbó tó fẹ́ mọ̀ jí wà báyìí torí ọlọ́? Àmọ́ ìyá yìí náà dán nǹkan wò. Tí àwọn yóò fún mọ̀mọ́ dọ́gì kó má kí ẹ̀mí wọn mọ̀ dákẹ́ sábẹ́.
Ẹ kúlé bàbá.
Wáyé, èmi rẹ̀ kúlé bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní fọ́fàdà lé ló máa kúnlẹ̀ kí. Àbí kò dán 4 4 4 5 kò ní máa kọ́ fún fádà rẹ̀. Bẹ́ẹ̀ ló máa kágbàlagbà tó máa kẹ́sẹ̀ méjì sílẹ̀ tó máa wó gbó bàbá mi kú lé sà.
Ọmọ ẹlẹ́ẹ̀kẹjọ ẹ fi yẹn lẹ́jà.
Bàbá rẹ̀ rojọ́. Ṣé mo sọ ẹ̀pọ̀ jẹ́ mi lọ?
Ẹ má máa ṣe báyìí.
Ìyọ iye dúpọ̀ ìkò dẹrùn kó tún pọ́n sẹ́yìn. Èyẹ mọ́ sí èyẹ máa gbé lọ́bi tí ò fẹ́ lẹ́nu wa.
Ẹ wo bàbá ikú tó bá ìbò àwọn pákì lélẹ̀. Ṣé tí bá gbé iṣẹ́? Tí bá gbé iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ ẹ kú ọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú ọjà. Yóò jẹ́ ká di ọmọ wa.
Kí dé kí ṣe.
Ẹ wo èmi lọ lé.
Bàbá yẹn ẹ̀yà ọmọ ìbàdí ẹ̀.
Ẹ wò bá.
Ṣe kájà lè kà tó sá. Ọmọ ẹlẹ́yin gbọ́dọ̀ báwọn dánwó ẹ̀wù kí tiẹ̀ máa ta. Mo rí tó jọ tó rí mi lọ́la.
Pálapàla ìlú àpàlà.
Ilé àwọn oníburúkú kan ṣẹlẹ̀ ń lé o. Ilé owó mi kọ́.
Kí lè sọ yìí? Wọ́n ti balẹ̀ jẹ́ mọ́ yín lórí.
Bí mo ṣe ń bọ̀ báyìí, mo ṣe ń bọ̀ tí mo ń bọ̀ sòsì báyìí, mo kàn dájú kan fẹ́. Mo kàn rí Bọ̀dé Èlìjà torí kúńtà bí àpótí ogun mo rí ni. Báwo rí mi tẹ̀lé ẹni tí ń ká tí ń rún òun ti kú. Ṣùgbọ́n mo wá tajú kan kàn rí ya. Bèbè níwájú ẹ̀ ni tí ń fà báyìí, tí ń rún ti kú báyìí, tí ń fà báyìí. Nǹkan ṣẹlẹ̀ nínú ilé èké yẹn, èké. Òun bẹ́ wọn, òun bẹ́nu sí ìdòkò, ń gbọ́kàn ẹ̀, òun bẹ́nu sí. Ṣé ń bẹ́nu sí ìdòkò ẹ̀? Ṣé èèyàn lè bí
ọmọ ní sọ àgùntàn kó wá lọ́jọ́ wọn ní sọ eléwúrẹ́ ni? Ẹ mọ̀ pé inú ìwà yín náà lèmi náà ti mú díẹ̀ díẹ̀.
Dábàá mójútó lé, ẹ mọ̀ pé olórí burúkú làwọn wọ̀nyí, wọ́n lè bá gbogbo ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ wà.
Ẹ̀yin lẹ kọ́lé.
Bàbá mi kọ́. Lágbára náà tẹ́lẹ̀ bá kú èmi lèmi ó jogún Èmi náà bá kú àwọn ọmọ tèmi náà jogún
lẹ́yìn ṣe iṣẹ́ lọ. ẹ̀ ṣe lẹ́sẹ̀ ìlú àdúgbò lẹ́nu. Èmi náà sọ pé kẹ́ ẹ̀ kánjú. Orí ẹ̀ kò dáa.
Bá gbogbo nǹkan ní wọn bí yín nú. Èmi ò ní kẹ́ ẹ kájú kú. Àwọn tó yẹ pé ilé mọ̀ dí gbogbo àǹfààní ẹ kémi mọ̀ jẹ́ láà ẹ mọ̀ bá ti ń lọ. Ètò èlò náà tó.
Ìyá rẹ̀ orí rẹ̀ kò dá mi wà lóhùn.
Ìyàwó yín.
Ìyá rẹ̀ ìyàwó tèmi. Ẹ lọ yẹ orí rẹ̀ kò dá.
Ẹ jọ wá.
Ilé yẹn mo ti ń ti gbádùn lẹ́yìn ogún ọdún 30 ọdún kẹ́yìn. Òwò ní kí èmi kú kí wọ́n wá jogún. Orí rẹ̀ kò dá.
Ẹ mo ti gbọ́ orí ìyá mi dàkú dàkú kan mi. Àwọn ń gbà tẹ̀rán mi sẹ́lẹ̀ kan bí tí bàbá tẹ̀ tẹ̀rán mi ò gbà àwọn tí mo rí òdi ẹ̀ tiẹ̀ mọ́ nǹkan tẹ̀rán mi. Kí lẹ ní lọ sílẹ̀ kan?
Orí ẹ̀ ti bàjẹ́. Orí ẹ̀ kò sùn. Sàánú. Ó mú àlè wa, ó máa gbó ń pa mí lóhùn rẹ̀.
Sẹ́yìn no time to set time.
Ẹ má bínú. Ọ̀rọ̀ ni mo fẹ́ sọ yìí, mo mi kò láì kí kéèyàn máa dà lé mi rú. Mo dẹ̀ fẹ́ sọ ní gbangba tó gbọ́ yé gbọ́. Sàámú.
Àwọn tí mi wá ọ̀rọ̀ báyìí yé mi sí o.
O máa lọ ṣẹlẹ̀ rẹ̀ báwo rí. Sàámú. Èmi ni mo ránṣẹ́ pé mo ní ló ń pè tó ń kà mí lóhùn. Gbogbo àwọn ọgbà ìgbà tí wà níta ń bí ká bá yanjú ọ̀rọ̀ ìwọ́ kókó kókó lẹ̀. Ó ní Èlìjà, ó wà wọn ya dìbò. Olówó àwọn wájú, ó wà wọn lẹ́yìn, olóṣù bẹ́ẹ̀ sí lẹ́nu. Sàmì Èlìjà.
Ẹ jọ pọ́ǹtì náà mo kọ́ fẹ́ béèrè ni. Èlíjà èwo ń bẹ̀, ṣé Èlíjà ti lé kejì àbí tèmi?
Ní gbogbo àdúgbò yìí, èmi lè sí ìdíye rẹ̀, kò sẹ́ni tó jẹ́ Èlìjà.
Lè lọ.
Láyé ẹ̀yin kò ní yẹ.
Má wulẹ̀ sí ṣàdúrà fún mi. Kí ni tiẹ̀ pẹ̀lú yóò yẹ mí àti sọ Ibi tó bá ti fẹ́ wọlé ni kò wọlé, mọ́ bàdúrà kò mí lórí ọ̀rẹ́.
Ṣọ́ọ̀ṣì kọ́ láwà kí ló sọ ni kò sọ. Ọ̀rọ̀ ìlú ìkan gbàdúrà ẹ ṣáà rí pé kò tó ń tà ní ìsìn.
Ó yẹ kó dà ní orí pé kókó wá ṣe kó torí ẹ̀ orí ẹ̀ wá bàjá.
Pọ́ìntì kan ni mò ń béèrè lọ́wọ́ ẹ. Ṣé lóòótọ́ ọ̀rẹ́ mi àti ìyá Dèbò tí mo fẹ́ mọ̀ nù?
Èèyàn gidi lẹ́yìn o. Ṣé rí n tó ṣẹlẹ̀ ní wípé Ọlọ́run má jẹ́ arógun àsáré pé ṣé wọn kọ́ mo ní búrẹ́dì tó géètì gbọ́dọ̀ sàmì tí ò bá sáré kí ló fẹ́ jẹ láyé rẹ̀? Ṣé mo pé ọ̀rọ̀ bàbá tèmi ó yàtọ̀ sí ti gbogbo yín? Ẹ wo bí èrè táwọn sọ sí ti gbogbo wa.
Orí ọpọlọ bàbá tiẹ̀ ti Ọpọlọ bàbá ẹ̀ ti lọ.
Wọ́n sì gbọ́.
Ní kí lẹ sọ?
Ọpọlọ bàbá ẹ̀ ti lọ.
Lọ lọ títí bẹ́ẹ̀ náà mi sọ fún lọ. Tí mo sọ pé wọ́n.
Ṣé ìtọ́ sọ pé bàbá rẹ̀ lẹ́yìn ó lè sọ lójú tèmi mọ́. Èmi àdèbò lójú yìí. Ètò wọn lẹ́yìn àti àdèbò pọ̀. Bàbá àdèbò lójú yìí.
Ọ̀pọ̀ ìṣe lọ.
Ẹ ǹjẹ́ ìjẹ́ ọkùnrin àtẹ̀mí àti àdèbò ní lórí ibi kankan? Sáwọn ọkọ̀ ti yàwó rẹ̀ gẹ́gẹ́ ní o.
Wà á jẹ́bu rẹ̀. Èdè ìjà
Mo lọ sí sèkù rẹ̀.
Ọmọ àlè wa àbíkọ́ èbí.
Ẹjọ́ lẹ́bi.
Ọmọ bí sínú ibi ìyá rẹ̀ gbé
e lọ. Èmi lè wọ́n fi gbé.
Yéṣu ṣe ṣe báyìí yes ti ṣù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fi ọ́. Sweetie sweetie bẹ́ẹ̀ sí
Adébáyọ̀.
Ah! Ní sùúrù. Adébáyọ̀. Ṣé mo ti àgbà pọ̀ mi nìyẹn?
Come on.
Hey,
Hey, excuse me. Ṣé kí wọ́n sọ pé ẹ̀ ń fún Adébáyọ̀?
No, it's actually this is very romantic. I like it. It's not like Adébáyọ̀.
Àtàwọn ìyá wa wọn máa bọ̀ àti àti ìjà oṣù bá rẹ̀. Yeah.
Let me freaky freaky.
Oh, let's go there. Okay.
Ṣé àwọn lè fi tó please? After 6 months.
Stop it. Stop it.
Ṣé yóò fẹ́ bàjẹ́ ṣá? Mo ní kó má mú mi rì mọ́. Lẹ́yìn ìgbà tí o bá gbé oyún sí ìlú nínú ilé ọmọ mi, ló máa pè mí mọ́. Ọmọ mi rì mọ́ o. Kí gbogbo má bàa gbé ẹ. Ọgbọ́n oyún oṣù mélòó àánú ẹ̀. Ẹ̀yin gbìyànjú, ẹ̀yin rèé amọ́rú yín, ọ̀hún rèé. Tẹ́ bá ti balẹ̀ ayé ara yín tẹ́ ti bàjẹ́ tán. Tẹ́ ti fi kékeré kékeré ayé yín tẹ́ ti fi ṣèrànù. Wá sọ èrò kalẹ̀ sílẹ̀ nìkan. Ìwọ wá sọ èrò yẹn kalẹ̀ sílẹ̀ ọmọ mi. Kò lè ṣẹlẹ̀. Láì jẹ́ pé mo rí oyún nínú ẹ. Ọkọ ẹ̀ ò lè bá ẹ nulẹ̀, kò lè máa kúrò nílé fún mi ni. Mo bá wọn sọ fún ẹ. Mo fẹ́ ọmọ rẹ ọmọ mi.
Mọ́mí ẹ̀ lọ́ra máa it's not nice now. Ṣé no do pé bí wọn now? And just human beings, we are not God. Ọlọ́run máa ṣọmọ fún wa at the right time.
Ẹ kò àtòrí ọ̀jàjà. Ayélujára ó tún pé ilé ẹ̀jẹ̀ èmi ò ní gbà fún ẹ. Mo ní sọ́lá, mo fẹ́ oyún nínú ẹ. Tí ẹ bá rí oyún nínú ẹ nínú ilé wà láyé dàgbà wà jáde nínú ilé mo sọ fún ẹ.
Mọ́mí ẹ̀ àwa náà dúró. Just give us 3 months. Oṣù 3 péré. Àwọn náà à ń gbé àti gbèsè o, but àwa tún máa gbé ẹsẹ̀ sí this time around. Medically, trad way, any other way. Ẹ fún wa lóṣù 3, something will happen. Inú mi máa dùn, ẹ máa jó. Ẹ mọ́ mi.
Oṣù 3 àbí? Oṣù 3. Mo ní sọ́lá, tí ò gbọ́ ọkọ ẹ̀ tí ò bá lóyún nínú oṣù 3 tó sọ. Mo pọ̀ ní mi tíì.
Ẹ mọ́ mi sẹ́yìn ní sùúrù. Ẹ ti á lọ nìyẹn.
Ẹ kúlé bàbá Sàwọ́.
Ìdájà. Bí sọ tuntun yẹn.
Níta kí ló ṣẹlẹ̀?
Ó dà, kó sí wàhálà.
Mo ọmọdé lọ
Ó sì wà pé kí ní ṣẹlẹ̀ ẹ lè mú pé òní kó ká lọ kó àtọ́ bọ̀. Gbà ẹ̀rọ yìí.
Ṣé mo bá yín jà sí dáa lọ? Ṣé mo bá yín lọ sí LCDA meeting? Kí n lọ claim pé mi mo nílé.
Babe,
Yes.
full name,
Ẹ
phone number, phone house address.
kò yé mi o.
Ah, wá, ṣé mo wá ṣe interview bí kí ló ṣẹlẹ̀ gan-an?
Kò yé mi o. Sọ pé wọ́n sẹ́ni. Sọ pé wọ́n sẹ́ni bí ni.
Babe two, parent phone number, next of kin, kí ló ṣẹlẹ̀?
Next of kin kọ́, next of queen ni. Irọ́ ẹ mọ̀ pé
N kò lọ́jọ́ báyìí sọ. Ẹ̀yìn Sàámú. Báyìí Sàámú.
ọ̀rọ̀
Bẹ́ẹ̀ sí pé mi mò ń jẹ́.
ṣé òun náà tó fẹ́ tọ́ bọ̀ mi.
Ẹ máa gbọ́ ẹ jọ pé ẹ bìlà ẹ pẹ̀lẹ́. Èmi rè wọ́n yẹn rẹ wọ́n yẹn. Mo rí wọ̀.
Kí ló ṣe?
Ó dòbìnrin mélòó ní ilẹ̀ ìjà ti gbé wọnú ilé mi. Báwo ni bọ̀rọ̀ jẹ́? Ẹ wá tọ̀ pa bọ́ọ̀lù, ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ mi.
Sàámú.
Kí ni? Sẹ́yìn lè béèrè ọ̀rọ̀ mi ní àkíkà mi. Ẹ wọ́n bá mi, ṣé ní tó bá jẹ́ torí kíkà ni? Bọ̀dé mi dà ya wèrè nínú kéèyàn mọ́ kó wèrè. Bọ̀dé yìí kó wèrè, ó làwọn kó àṣẹ. Tí obìnrin tí wọ́n ti kó wọnú ilé yìí, tó yẹ kí wọ́n máa ń dà wọ́n wọlé bí ẹni gbẹ̀rẹ̀ ni. Àfi bí ìgbà tí Fúlàní bá fi ọ̀pá dà wọ́n lù wọlé báyìí.
Sàámú.
Ó yà yóò tó 42. Nígbà bá gbé wọn kí ó máa rà fún wọn gbogbo wọn. Ṣé ló kéré? Ọlọ́run mọ̀ bóyá láti ẹ̀jẹ̀ làwọn ọmọbìnrin tí wọ́n mọ̀ kó wálé. Tó ní burúkú ni wọ́n lọ́wọ́ mọ̀ bóyá èmi ló ń pa wọ́n tẹ́lẹ̀ ni. Wọ́n bá ti ra ẹ̀wọ̀ ẹ̀ mọ̀ sàmú mi kọ́ lọ́mọ bá sàmú yín mọ̀ tí ò dá.
Sàámú.
Wọ́n bá ti ra búrẹ́dì wèrè báyìí. Wọ́n fi tàn fò sí sáyé ìlú tútù. Ó bá tán táwọn ń gbé wọlé náà.
Ẹ̀gbọ́n Elijah, babe, ọ̀tọ̀ ni kó tó sọ fún mi, ó sọ pé mi nìkan lòún fẹ́, pé mi dẹ̀ nìkan ló fẹ́ fẹ́ wọlé. Èwo tún ni gbogbo nǹkan tó tún sọ yìí?
Sórí wọn èrí tó dáa, wọ́n mọ bẹ́ẹ̀ bàjẹ́ ni. Sórí wọn kàn sọ èyí wọ́n kàn sọ tiwọn ni. Lẹ́yìn rẹ̀ kò sọ mọ́mọ́. Ìwọ nìkan náà lọ́mọ.
Sàámú, Sàámú, bó bá ti ń kó wọn wọlé, báwo ló ṣe máa ń rìn wá ń bọ̀ síta? Èyí ló yẹ jù. Ọlọ́run o, Ọlọ́run dàrí àjọ ayé wa, arúgbó bá ti wá jẹ́ mọ́tò tiwa mọ́ sí.
Sàámú.
Ọlọ́run jẹ́ káyé wọn ta lójú ẹ̀mí wa. Tí àwọn míì bá jáde báyìí, ìrìn àjò rẹ̀ ó dàrú tí ẹ̀sìn ó lọ pọ̀ tí ó dàrú báyìí.
Samuel lọ́ra fúkẹ́lẹ́ ìyẹn tán lọ́la wò.
Elijah, tèmi nǹkan tó ń ra wà lélẹ̀.
Samuel lọ́ra fúkẹ́lẹ́.
Èmi ò mọ̀ náà.
Wọ́n kò pé fẹ́yìn náà.
Ó ti yé mi, ó ti yá wẹ̀. Á ṣì o.
Ẹ gbọ́dọ̀ ẹ̀yin tó lọ ẹ̀ náà ni wọ́n parí iṣẹ́ wá sí. Àti Kúdí. Sẹ́ẹ̀dá tẹ́lẹ̀.
Yóò bí mi lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀wọ̀n náà mú béèrè, mo ní sẹ́ẹ̀dá tẹ́lẹ̀. Ìwọ́n wà ní ìbínú tó ń bí lọ báyìí.
Yóò àjọ ń àjà àjọ ń rẹ́rìn ni. Àjọ ń rẹ́rìn ni mo fi ń kó sẹ́sọ nísìnyí, ó ní orí kì í ó ṣèṣe rẹ́kọ̀dù. Ó ṣèṣe rẹ́kọ̀dù. Sórí èyí máa ń fi fèsì bàbá. Fèsì ọlọ́mọdé ní mọ́dà kéèsì. Àwọn èmi àti ẹ.
Ẹ wẹ̀ ẹ bá ìjà, wọ́n ní ẹ bá lọ́wọ́ àwùjọ.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́ kújọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́. Ẹ jọ kí ló kọjá.
Fọlákẹ́.
Fọlákẹ́ Fọlíkẹ́ Fọlíbè èmi ló pè ní Èlíjà sọ́ọ̀tì ẹ̀ tí ẹ máa fẹ́ sọ́ọ̀tì ẹ̀ sí nickname Eli. Èmi ní pàṣẹ fi kọrin ní òní pé Eli ṣe ń tọ́jú mi, Eli ṣe ń tọ́jú mi, Eli ṣe ń tọ́jú mi. Kàkà gbogbo ta lẹ́bẹ̀ lọ́mọ wa lẹ́bẹ̀ àmì mi ìlú lẹ́bẹ̀ o, ó ti yẹ owó lè ní wọn ná. Wọ́n ṣe wà mú wa fún lóde lórí owó, wọ́n gbára mi lórí owó. Tó ti yẹ ẹ fáyìn ọmọ tí wọ́n sọ. Wọn ò ní sọ àwọn olórí burúkú, wọ́n mú credit on credit, wọn ò ní sọ fún un. Tí ṣé mo lè rí.
Fọlákẹ́, ẹ báyìí sí.
Ok. Ayi, abebe.
Eli.
Ok. Eli Eli. Ok. Elija.
Fọlákẹ́, ṣé ọmọkùnrin tó lọ yìí ṣe kò bí tí?
Ṣé Èlìjà? Àjọ gbẹ́dúdé yìí ni. Ah, Èlìjà, ẹ̀ ṣe yọ̀gí. Tíráàkà burúkú wà lálẹ́ kò sọ. Tó bá tíráàkì, wọ́n máa gẹ̀ tiẹ̀. Tó bá pípọ̀ ṣé ọkọ̀ ìjà ti sọ. Èlìjà, lọ́kọ̀ sí bẹ́ẹ̀ ni o.
Àlè mò ń tù ó. Ikú tí wọlé ọdún tí wọlé oyin.
Sàámú.
Ẹ wo, kò tiẹ̀ yé mi. Kò sí tó ti bàbá, bàbá ò sí kí. Àjọ sùn ní bàbá ò sí kí. Bí lálẹ́ kí ló ní pé bàbá sùn, bàbá
Ṣé ò dùn mí? Onígbà bá sọ fún mi pé àwọn máa yọ kúrò nínú oṣù àwọn gbàdọ̀ pé wọ́n máa kọ̀ sí èsì tèmi, ó máa yàtọ̀ sí àwọn tó yàtọ̀ lówó lé mi pé kò lè sanwó tó pọ̀ mọ́.
Ṣé bí èèyàn ṣe kú ní bàbá tó ṣe fa sùúrùtù nílé yìí láàárọ̀ yìí?
Àwọn kúrò wà pọ̀ nílẹ̀. Ẹlẹ́yà rí láàrin ìṣẹ́jú kan sí. Bàbá tó yẹ pé ó bá àwọn èèyàn fún àwọn aláàánú lé ibi. Ẹ sáàsù. Ilé ayé yìí kéèyàn máa ṣe dáadáa torí ọ̀la, torí pé tó bá kú tán wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó dáa lẹ́yìn èèyàn.
Ẹ ṣáà jẹ́ ká mọ̀rọ̀ táwọn máa sọ. Torí mi mọ̀kọ́ tẹ̀ ń sọ sí ẹ tó ti kú ti kú, kí ni ti yín?
Ọ̀gbẹ́ni wá bí tá a bá lè sọ̀rọ̀ lójú òkú, à ń sọ̀rọ̀ lẹ́yìn òkú fa. Tí èèyàn bá ṣe tó bá kú díẹ̀ káàtó, tó bá lè sọ lójú rẹ̀, ìyẹn tó bá lọ wọ́n sọ lẹ́yìn rẹ̀ fa.
Yàsí wọ́n sọ lẹ́yìn ẹ̀.
Ṣé bàbá náà wàá ṣe bàbá Osama wàá jẹ́ yẹn?
Máa dá o.
Bàbá tó ya wèrè. Bàbá Osama ya wèrè gan. Tó bá yẹ pé ikú máa ń wo ìwà èèyàn kó tó pààyàn ni, ẹ kí bàbá Osama ti kú síbẹ̀.
Òye ìjà.
Kí ni?
Ẹ̀yin lè sọ̀rọ̀ báyìí. So ẹ̀ fẹ́ tẹ̀tẹ̀rẹ̀ pé kí bàbá kú ẹ̀ tẹ̀lé. Bàbá sábà kúkú.
Ṣé bàbá ó ti tó kú? Ṣé bàbá ó ti tó kú? Ṣé yẹn máa ju sáyé ni?
Bóòdèlè ògìlè, bóòdèlè ògìlè o.
Bá mi yá 25 lọ́wọ́ mi jẹta. Tó lọ́kọ́ fún mi lówó kan tó lọ. Wọ́n fẹ́ tí bàbí yẹn.
Ẹ ó dà ìnáwó. Bàbá tó dùn mí ni pé ó jẹ́ kẹ́ ẹ sáyìn. Ó jẹ́ kẹ́ ẹ sáyìn pé owó ilé mi o, ẹ ti yọ kú o. Yìí báyìí kí n máa sọ kẹ́ tó pé lọ́wọ́. Ẹ̀sìn. Ẹ Sàmú, àkíṣe lẹ̀. Tó o bá bọ̀ ń dá máa sí, ká ṣe báyìí, ká sì sí báyìí, ó lè ṣe pàkà. Ó ṣe pàkà, ó sì máa. Ṣe ká pẹ̀ mí.
Ẹ̀dùn kí ló ṣẹlẹ̀?
Ó lè di ọ̀tá.
Ọ̀nà bí sáàdì ti fẹ́ wà ló ṣẹlẹ̀.
Ẹni pé tí o bá ṣíwájú.
Nǹkan ti ṣẹlẹ̀ o.
Bá mi.
Ẹni pé tí o bá ṣíwájú mi.
Bírèkì dùn sí o, bàbá kò kú o, bàbá ò sábà kò kú ó ti jí padà o.
Ṣé nǹkan tó ṣe ọ́ lórí? Bàbá Osama jẹ́ kí Gbẹ́ngà Adébóyè ni.
Pé kí ni?
Lọ́kàn fi fẹ́ bá tún yé.
Ó ní o, ó balẹ̀ bàbá mọ́. Bàbá ò sábà jí òkú ìrẹ́lẹ̀ yìí ni o.
Elijah.
Bàbá Osama.
Ìrìn àwọn kúrò mi.
Èmi ẹ ti gbàgbé ni ibẹ̀ ní gàgà ṣe bẹ́ẹ̀ de. Sẹ́ni pé èmi nìkan kọ́kọ́ wà tẹ̀lẹ̀kùn yín láàárọ̀ tí mo ní mo fẹ́ ṣe surprise pàṣọ.
Báwa.
Àtún surprise.
Báwa.
Ẹ̀ nígbà mo tẹ̀lẹ̀kùn ní à bàbá o, happy birthday to you o, long life and prosper, long life and prosper.
Ìwọ náà, àánú òkú. Mo ní oúnjẹ yẹ mi. Ọmọ dáadáa ni wọ́n tiẹ̀. Wọ́n máa wùdí sẹ́yìn lórí. Kí ló máa dàgbà sí?
Èmi tiẹ̀ ti èmi fẹ́ jáde náà lẹ́tí.
Ó kọ́ mi.
Ìbò ló fẹ́ dé. Ọmọ
Elijah bá dé Elijah.
Elijah.
Ọdẹ lè jẹ́ apá.
Ẹ sì bí kan rí láyé.
Ní ẹ mo ṣe mítìnì pẹ̀lú kan, èrò lórí burúkú ti kú ó ti lọ.
Ọmọ Èmi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ lè kú.
Bàbá.
Mo gbọ́ ohùn rẹ̀ náà.
Níbi ò sọ̀rọ̀ rárá.
Ọmọ dáadáa ni wọ́n tiẹ̀ o. Kí ló máa dàgbà sí o?
Èmi ò sí bẹ́ẹ̀.
Ó sì bẹ́ẹ̀ wọ́n lọ yọra rẹ̀.
Bàbá wà láì lọ sọ pé.
Ó sọ pé mo bá ilé wa kúrò lẹ́yìn o. Ẹ̀rọ kúrò.
Yọ mí kúrò.
Ajá yóò ta wọ́n tiẹ̀ wà.
Bàbá Kútì. Bàbá Òsábà. Wọ́n Kútì.
Wọ́n tó parí sí àná màmá sọ.
Wo bí èmi máa jẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ ni o.
Ẹ ó ti yá wa jẹ́, kò sí ní yájú tá a bá lọ báyìí.
Nígbọ́.
Ṣé kò sí ní yájú tá a bá lọ báyìí?
Ọmọ dáadé mọ ohun àwọn kí n dé kí n máa dé pàtì. Àṣedùnú yẹn lèmi ò láyẹ̀.
Ó dàbí láàsì náà nílé láàsì náà.
Alpha.
Bàbá ìgbà ọ̀tí ẹ̀dá mọ́ òyìnbó ìdá lọ́tọ̀ rẹ̀. Bàbá ìgbà bàbá ìgbà mi ni.
Àbí mi ni wọ́n.
Òṣì náà. Ní sùúrù ọmọ tó ń gbé fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ọmọ yẹn lọ fà wọ́n lọ fà gbé mi débẹ̀ lọ́gbọ́ gbé mi débẹ̀. Ah, nice one, nice one, nice one. So ìyẹn tún yàtọ̀ sí àwọn tó
Èyí tí mo gbé fún yín ọjọ́ òjì.
Ẹ kò má ta variety spice of life. Ṣe ṣe balance kò máa fà lọ.
Èyí sì mọ̀ pé ó ṣe jẹ́.
Gbogbo ẹ̀kọ́ náà lọ́dọ̀ tó wà láti.
Ṣeré jẹ́ kí n sọ tọkọ fún
Wọ́n tí gbogbo ẹ̀ méjì tẹ̀ra wọlé. Ọlọ́mọ ẹ̀kọ́ lẹ́yìn fún mi. Oh yes, ọlọ́mọ ẹ̀kọ́ lẹ́yìn fún mi. Ìwọ àbúrò yẹ àti ẹ̀ gbogbo ẹ̀ fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Tí nǹkan kan bá padà ṣẹlẹ̀, this man will deny you before your sister. And at the same time, fún ara ẹ̀ gbọ́, ọmọbìnrin tó wò yìí, á deny ẹ̀ pé òun ò gbọ́ ọmọbìnrin tó fún ẹ. Ẹ máa tẹ̀ ní ṣọ́ọ̀bù lè dùn mọ́ débi ẹ ṣe bójẹ́ fún mi bójẹ́. Má ẹ̀ kó dìgbà tẹ́ pé máa débi wọ́n máa ṣe àdúgbò pé àbọ̀ tó bá fọ̀ ọ̀ṣẹ̀ṣẹ̀ máa wà láyé tó máa fi bójẹ́ fún mi. Má ẹ̀ kó dìgbà yẹn.
Mo ti ẹ̀ ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ẹ̀gbọ́n ni àwọn ti di trend these days. Àwọn ọmọ gbọ́ lọ sáyé 1580 lọ 17 21st century lélẹ̀ wọ́n ṣe varieties fashion. Ẹ mọ̀ pé àṣà lè máa wo channel kan all the time. A máa mix ẹ̀, a máa wo Hip TV, Sound City, ẹ̀ gbogbo ẹ̀ wá.
Fún wọn.
Ẹgbẹ́ náà sì ọmọ ẹ̀ ẹ̀gbọ́n náà wà ẹ jẹ́ sáré lọ múra.
Ẹ bá rí ọ. Ẹ bá rí ẹ. Ah, ó ga o. Yes.
Lọ́dà jẹ́ ká ṣe báyìí. Kí sáà tó máa fi pé ọ̀rẹ́ ẹ̀. Ṣé wàá máa?
Kí n má parọ́ fún ẹ, mo ń bínú sí ẹ.
Ṣé mi?
Of course, ìwọ mo bá rí. As in, mo ń bínú sí ẹ gan seriously ni o. Mo ò dẹ̀ bẹ́ẹ̀ ṣeré, I am serious about it.
Ọ̀rẹ́ mi, kí ni mo wá ṣe fún ẹ? Má bínú, kí ni mo ṣe fún ẹ? Má bínú.
What do you mean, kí ló ṣe fún mi? So, tí Kíkẹ́ ò bá dé, o ò ní pè mí, a dẹ̀ pera wa lọ́rẹ̀ẹ́. No, think about it now.
Dáa, tí Kíkẹ́ ò bá ti wá bẹ́ẹ̀ báyìí, o ò ní gbẹ́ bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀?
Kí la máa ṣe sí àṣàríbi tiẹ̀ sí? A máa forgive ẹ náà kan.
So tí Kíkẹ́ ò bá bẹ́ẹ̀, o ò ní wá, ṣáà má bínú.
Lórí ẹni kò máa dúpẹ́ lọ́wọ́.
Wo ọ̀rẹ́ mi, ayé la wá jẹ bíbá ẹ̀, wọ́n dẹ̀ máa já èèyàn títí kúrò bíbá ẹ̀.
Yes, yes, sir. That reminds me, ọ̀rẹ́ mi, ó ní confidential matter tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss.
Really?
O kì í yé má ní confidential matter. Personal things. Ẹ kúkú sọ pé kí n excuse ẹ̀yin méjèèjì.
Ah, mo sọ bẹ́ẹ̀ o.
No, calm down, ó ti yé mi. Ó kúrò níbí.
Ó máa jẹ́ òun náà. Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ mi, ó tún ti dé ìdàrẹ́. Ọmọ tó jẹ́ ayé ọmọ tó ṣọ́.
Àtẹnu. Ọ̀kùnrin ṣàtẹnu. Ọ̀rọ̀ òṣì sọ fìtílà àfi Tinubu àti wípé ògiri létí o, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé o lè tó yẹn ni?
Kò ló tó bẹ́ẹ̀, àmọ́ ọkọ sista mi, ó mọ̀ wọ́n náà kó Báyọ̀.
Báyọ̀ ẹ̀ mú.
Ọkọ àǹtí mi, wọ́n láwọn láìkí ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, ó normal náà, wọ́n like mi. Ó lè jẹ́ pé wọ́n kàn like mi.
Ìyẹn kọ́ ni mò ń sọ, wọ́n kó ẹ jẹ, wọ́n kó ẹ jẹ.
Ó kó mi jẹ, wọ́n tún wọ́n ṣú ẹ̀ rí pé bóyá wọ́n like mi, bóyá ṣáà
wọ́n lè má ṣù ẹ̀, èmi ń rí. Ìwọ náà wọ́n máa wá ṣàwọn ìdí wọ́n máa yé di àwọn yàyàyà ni wọ́n máa ṣe. Wọ́n ṣàṣọ fún mi pé àwọn láìpẹ́ àwọn fọ́ fún ẹ. Kò yẹ wọ́n nífẹ̀ẹ́.
Okay.
Ọ̀rọ̀ owó là ń sọ pé yìí o. 300,000. 300.
300.
Yes. Ṣàṣọ yes. Ti gbà.
Mama ro 300. Ẹ jẹ́ kí n máa rò fún mi pé mi kì í ṣe ọmọ.
Mo ṣẹ̀rí lè ní màmá.
Ẹ tí ẹ fún mi nílé ilé ti fọ́ ètò Ọlọ́run. Èmi lè fún mi pieces máa jí. Ẹ̀yin ẹ láì
Tí ẹ bá wọ́n máa jí mi. Ó sọ fún fẹ́ jí nìyẹn. Kò kí ń parọ́.
Mo love jewelries gan.
Tí n bá fún wa jì.
Fẹ́ jí tiẹ̀ lọ.
Àṣebí tí ń ṣe big six wa nìyí, kò lè sí ọ̀tà bèèrè lọ ní tẹ̀ fún wa.
Ẹ gbà kí má bàa máa jáde.
Ó tiẹ̀ mọ ikú pé ó fẹ́ ò mọ bí ọmọ mi ni mo pè wọ́n bí àǹtí mi ò sí ẹ̀ tó mi. Ṣé problem tó ní pẹ̀lú tí àti aṣọ? Èmi ò mọ àti ó ń ra pásítà nípa aṣọ.
Àwọn wọ́n ní sípà àwọn ọ̀rẹ́ mi wọ́n ti lọ wẹ́ẹ́jì wọ́n yà.
Ohun ọ̀rẹ́ mi jẹ́ o, especially ọmọ kékeré yìí. Ẹ kí ló dé gan tó yẹ pé òun ẹja ẹlẹ́ẹ̀kẹyà tó láàárín àwọn fẹ́ẹ̀tì tó?
Tọmọ bá wà tó rẹwà báyìí, tọmọ tó wà tó níwà, tọmọ tó wá wà tó lọ́yàyà, ẹ jọ kí ló kù?
Ọmọ mi ò rẹ̀ ò fine, ò ní wà kankan.
Ẹ ẹ má fi wà jọ rẹ.
Kì í ṣe fault mi náà, like it anyhow. Kò like it yamayama. At the point gan ó ṣe mí pé kí n máa tún like ẹ mọ́, but mi ò lè mú jù mi ò gbà. Kò lè fún mi lẹ́fọ̀ọ́ jẹ, kò yé mi gan. I just like you. Like at the point sef, I was like, ah, like yìí gan ti pọ̀ jù pé make I stop, mi ò lè mú jù. Ah, ah, wá sọ pé ẹ máa fún mi lẹ́fọ̀ọ́ jẹ. Mi ò jẹ́ fún lọ́dọ̀ ẹ̀ náà.
Ẹ̀fọ́ bá Báyọ̀.
Like it too much. Eh?
Báyọ̀, ẹ̀ pé ẹ̀yin ẹ̀ black. Yes. Ìlú tó fẹ́ ṣe ni pé ọ̀rẹ́ mi lè bá mi sí kí. Ǹjẹ́ fẹ́ kí ẹ kí n jẹ́ first and the last one nítorí mi kì í ṣe ọmọ rẹ̀.
Wọ́n bá first and the last, but ká tiẹ̀ kọ́kọ́ ṣe first. So what you're going to do for me now is enter your bedroom, refreshing, you clean all the necessary places. You come out, I'm a very much.
Okay, kò sí wàhálà, but èmi kò lè wait. Yes, I can't wait.
That's what's up. That's my baby.
Giraffe.com.
Jọ ta ló máa ń bá yàtọ̀ wá kàdùn sí kan mọ́ jù sí? Ṣé wàá sọ ọ̀rọ̀ ẹ̀ lọ́rùn báyìí? Jẹ́ kí ló ṣẹlẹ̀? You challenge me on something and I said there's nothing. Àbúrò ètò ní ìkọ̀kọ̀ wà láàárín wa. Kò sí ìkọ̀kọ̀. Kí ló fẹ́ yìí sọ?
Débáyọ̀.
Mo lè yẹ sílẹ̀ látàárọ̀. Ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
Kí lèmi tún fẹ́ kó sọ? Kí ni èmi tún fẹ́ kó sọ?
Àbí?
Kò sí ìkọ̀kọ̀ láàárín ìwọ àtàbúrò mi. Mo sọ fún ẹ pé ìfẹ́ kó sẹ́ kí wọ́n àbúrò mi wá. It's getting too much. Only one complain. What else do you want me to do? Adébáyọ̀. Oh, you know that girl is very, not so intelligent. And you know she's fast. You know she's vulnerable. You know she's gullible. I know what your plans are. Ṣebí èèyàn ọkùnrin ni, I know exactly what your plans are.
So what's the plan?
What's the plan? What's the plan? Don't worry. Ó dùn lẹ́nu ẹ̀ sí. You know why? Do you know why? You don't know why? Torí mi ti ka ẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹgbẹ́ báyìí ni mo ń ka ẹ̀. Mo ń ka ẹ̀ báyìí. Wait till I catch you.
Wait, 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 wait. So what are you trying to say? So you are concluding now. O conclude pé èmi àti àbúrò ẹ̀, don't ever in your life accuse me of such again. Tó bá try irú kan bẹ́ẹ̀, o ò ní láìka rẹ̀.
I'm not accusing you of anything.
You just did.
I say change your ways. With my sister.
Which way?
Change your ways with my sister. Now, ó dùn lẹ́nu ẹ̀. I'm accusing you. I'm accusing you. Only because you know why? Àní báyìí ni mo ṣe mú ẹ. But when I catch you here, when I catch you here, Adébáyọ̀, láàárín mi àti ẹ, The day I catch you, I mean proper catch you, you will regret the day you were born. You will regret the day you were born. Let me catch you! Let me catch you!
Ọdẹ ò ṣe mí. Tó bá délẹ̀ tán sí òní dúró, let me cash you, let me cash you. Láwọn ará graduation, picture graduation.
Oh, that's good.
Yeah. And I'm thinking of something as well. I think I would like you to further your education. Yes. Masters. Tó bá dé because it's as good as normal degree. You know, anywhere tó bá pọ̀ pẹ̀lú PhD báyìí, wọ́n máa bẹ́rẹ̀ fún ẹni.
Masters tí mo ti ṣe tó fún gbọ́ tó. Let me tell you what. Second warehouse.
It's not enough. I want nǹkan tí mo fẹ́ ni ṣe PhD. Ó láti jẹ́ ọ̀gá warehouse ẹnì kọ̀ọ̀kan. Ah, sorry.
Ọ̀rọ̀ wà o.
Ọ̀rọ̀ wà.
Ó dẹ̀ wà very important.
Jẹ́ pọ̀. Ó lọ́rọ̀ wà wà very important.
Adébáyọ̀. Wà, kí ló dé? Kí ló dé? O ṣé o gbogbo nǹkan tí mò ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀ tí mo máa sọ fún ẹ, Adébáyọ̀.
Ó ní gist wà, ó dẹ̀ fẹ́ lọ fún mi ní gist.
Ó ní gist wà. Oh, ṣé o gbogbo bí mo ṣe suspect wọ àbúrò mi, àwọn block pẹ̀lú ọkọ mi, ó ní ìdí I'm right, I'm not crazy. Ha! Ha!
Wọ́n á ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ náà. And I told you there was nothing. Why you bringing it up again?
What's why there's nothing? There's nothing. There's nothing. Ẹ̀yin ẹ̀fọ́ mi tó sọ̀rọ̀. You have the I told you to call
Calm down, jọ. Kí ni gbogbo eléyìí sí? Wọ́n nílò bàbá bẹ́ẹ̀. A máa sọ̀rọ̀ tó wà ní. Why you do like this now? Kí ló ṣe now? Àbúrò ẹ̀ lọ́fẹ̀ẹ́ máa jọ lọ́fẹ̀ẹ́ máa jọ ní pẹ̀lú.
All right. Well, let me tell you something. In this house, ó yìí máa dé position kan. You have to choose between Shayo or myself.
Autopsy ẹ̀ ó ní gist wa. A lè ní ká sọ gist.
Irọ́ ni o. Jésù wọlé jẹ́
All right, you girls. Ladies, I'm off to work. So take care, take care, take care, right? Yes, sir. Yes, sir. No, not at all.
You're looking so cute.
Stop, stop.
Ṣayọ̀, ṣé kò rí pé dressing ní Adébáyọ̀ sọ?
Yeah.
Ṣayọ̀, mo rí pé dressing àwọn fún ẹ̀rọ fún ẹ̀rọ mọ̀ láti bá wọn ṣe aṣọ. Ẹ wá o, àti wà kí èrò.
I'm about to.
All right. Okay, already.
Mo dàgbọ́ ní àgbo màlánà yẹn.
I'm serious. I'm serious. Torí àmì ṣe ọ̀rá maintain
Jẹ́ pé ní pẹ̀lú máa bọ̀ wá ká wá because ẹgbẹ́ kájọ mú déètì àti ẹgbẹ́ wá ṣe fi lọ́lẹ̀ real estate yẹn.
Ẹ send kí náà sí WhatsApp. Mo rí wọn kí ní ẹ̀ ò yé mi dáadáa. Àwọn ọ̀rọ̀ lẹ́yìn àwọn tẹ́ ẹ̀ bá lówó gidi lọ́wọ́ ẹ̀ lè ṣe o.
Yes, ilé tí ẹ̀ kò ṣe àgbà àlejò fẹ́ then àwọn náà wá máa rí pé wá ẹ̀dẹ́ ẹ̀kọ́ àwọn sweet estate. You see, tí wọ́n bá talẹ̀ fún ẹ, wọn ní ẹ lára pé ẹ láti san ní 50 naira san lóṣù yìí. No, no, no. Wọ́n sọ pé tó bá ní 10,000, ₦5,000 lọ́wọ́, wọ́n máa sún ọlọ́kadà aláta.
Like an instrumental.
Tó ti yẹn sìn, wọ́n fi kún rọrùn fún un. So the level ẹ̀ lèmi náà wá mú. Ṣe yẹn sìn ẹ̀ wọnú ọjà lọ ṣe.
So it's for the rich, for the average, for the poor, anybody.
Bẹ́ẹ̀ Yes, ilé ìṣẹ̀lẹ̀ tó wọ́n 150, 200, 300, it's okay, 400, it's okay.
Ṣé mi náà?
Àìrọ̀ mo bèrè nǹkan mi, wọ́n ní charity business at home.
Ṣé wàá bá I don't understand. Kí ni wọ́n ṣe bí? Wọ́n sọ ẹ́ wọ́n sọ yes, wọ́n jẹ́ kí n bá rẹ̀.
So èmi náà kọ́ bí àìní ẹ̀rọ lọ́wọ́ ni jẹ́ pé tí àwọn tí wọ́n ra lé lọ́dọ̀ wọn, àwọn gbẹ̀ láyè jẹ́ pé 10,000, 5,000 naira lórí even ṣáà lọ sílẹ̀ kó lọ sọ.
That's great.
Ìrọ̀rùn ni wọ́n.
Àti fún everybody àti
Tẹ́lẹ̀ Yorùbá rà ní 2 million, owó lẹ́wọ̀n ní owó de owó tó ilẹ̀ tó wọ́n jù lọ́dọ̀ tí wọ́n ẹ̀sùn million naira. Àwọn tí ì ra yìí.
Sáìdì òní.
Àwọn nílé làró.
Ọ̀fẹ́rẹ́.
Nílé làró.
Wọ́n dẹ̀ kẹsẹ̀
150 acres of land.
Tí ó jẹ́ ìtàn sí bí ọmọ ìjìnlẹ̀ ní
Gbogbo ńlá níbi tó bá yá ibẹ̀ yìí ti
What happened? Say what to say.
Yes.
Okay, olóògbé yìí ló sọ fẹ́rẹ̀ mi wá ní láìpẹ́ kí dé báyìí. Ṣe é yá. All right. Yeah, the next problem.
Báyọ̀ náà ni sọ fún Peter. Mo sọ fún Báyọ̀ pé mo lóyún sá. Àti mo dẹ̀ sọ fún pé mo lóyún, ó ní kí n lọ ṣe. Bẹ́ẹ̀ ni sọ pé ó wá ní kí n lọ ṣe. Mo dẹ̀ sọ fún pé ó ní kí n má ṣẹ́yún, pásítọ̀ ní kí n má ṣẹ́yún rárá. Tó bá fẹ́ kí n ṣẹ́yún, ká lọ sọ́dọ̀ dókítà, kí dókítà dúró, kí àwọn parents náà kó wà lórí ìdúró, kí parents náà kó wà lórí ìdúró, kò jẹ́ dandan káwọn family ẹ̀ kó wà ńbẹ̀. Ó dẹ̀ tọwọ́ bọ̀ wí pé kí n ṣe, tí kò bá ṣẹlẹ̀ nígbà yẹn á lè pé wọ́n ní sà.
Hundred ó fọgbọ́n tẹ̀tẹ̀ káwọn òbí dẹ̀ autopsy kò fẹ́ ṣe ẹgbẹ́ lásán. Ó jẹ́ pé ìgbà mélòó ti ṣe kó tó fẹ́ ṣe. Ṣé ìyẹn wà ní agreement wa? Ṣé ìyẹn wà ní agreement wa? We had an agreement now. We were together and you're forming good girl, first and the last, last and the first. So why you give me the pregnancy?
Mo ti first and the last day wà lórí kó kí wọ́n ṣe sí yẹn. Ẹ wú dábì mi ní pé kókó tiẹ̀ gbálẹ̀ kékeré kan fún mi kí n wá bẹ́ẹ̀. Tí bá bímọ pẹ̀lú èmi àtọmọ mi kájọ wá bẹ́ẹ̀. Mi ní mo fẹ́ dalé wọn rárá, mi ní wọ́n sí sáìdì ibi tó wà rárá. Mi ní wọ́n sí
Kò possible, kò possible, I'm married. Mo níyàwó lé fẹ́ dálé mi rú nìyẹn náà.
Dáàdì mi, ẹ ṣe.
Ṣe lóòótọ́ ní agreement?
Dáàdì, bọ́ nígbà tí àwọn pásítọ̀ dé kí n má ṣe nǹkan, wọ́n ní kí tí bá ti lóyún, wọ́n ní kí n má ṣe ní sá.
Was that part of the agreement?
Anyway, mi ò ní gbàdúrà pé kí ilé ẹ̀kọ́ dàrú gẹ́gẹ́ bí nǹkan tó sọ yìí. But at the same time, èmi náà mi lè nírú ẹ lọ́wọ́ kí ni kò sọ ní lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni sá.
Báwo mo sọ pé jẹ́ ká jọ jókòó ká jọ just call this lady.
Let's
Jẹ́ ká dáadáa ó lè má jẹ́ kó dábàá. Yes, I just want to pé ọmọdé yìí sọ. I think that would be the best.
Ṣé nǹkan tó ń sọ náà nìyẹn wọ́n ní pé àlè kò báyà bí?
Yes, sir. Wọ́n máa ṣe oyún yẹn. Ọ̀pọ̀lọpọ̀. Wọ́n jẹ́ pé báwọn tó ṣe ṣe ṣé wàá yìí kò dé bá.
Àwọn yẹn gọ̀ ni nítorí wọn mọ ìpín tí wọ́n ní. Igi tèmi ó dẹ̀ ti tẹnu mọ́gi àfi kó gun ni torí níbi tí a bá ní kí bébí má gbé ibẹ̀ ló máa gbé bẹ̀rẹ̀ sí ìgbọ́n tí bàbá ńlá bàbá yín lè ṣe fún mi.
Ẹni tó bá wá ní kí là á ṣe, òun là á ṣe wò.
Wá wá. Wo, kò sí nǹkan tó lè ṣe.
Orí ìwò mi lọ.
Kò sí nǹkan tó lè ṣe sí. Bébì máa wò ó tẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Mímí kò lè mọ ẹ, àwọn báwo wọn kéré.
Tí mi bá mọ̀ pé ọmọ burúkú bẹ́ẹ̀ yẹn, mi ní jẹ́ kó súnmọ́ rárá náà. Ọ̀pọ̀lú ẹ̀mí tó tutù, ó fẹ́ bá sí. Èmi ti sọ fún o pé kò lè work. Kó lọ ṣe oyún inú ẹ̀ rádaràdà
Wọn náà gbọ́ ọ̀kan tó ń sọ. Èèyàn tó ń gbé ọmọ mi kí èmi fúnra mi wá sọ pé kó lọ ṣe oyún ẹ̀. Make sense.
Ibi màá nìyẹn o, ẹkújọ́ mẹ́ta.
Ẹ̀yin náà tẹ̀sẹ̀.
Ọ̀tọ́lẹ̀ wà sáré nínú náà kí wá bí.
Ṣoṣo wà lókè yẹn.
Ó wà lókè ó dírẹ́sì ọ̀pọ̀.
Ẹ̀yin tí dá ẹ mú ọ̀rọ̀ kan mo fẹ́ jí sọ fún mi. Mo lè fẹ́ kẹ́ ẹ mú dání dáadáa. Ẹ Báyọ̀, ó ń bá nǹkan mi mo dẹ̀ mú ọkọ tẹ̀ bá fẹ́ láti bẹ̀rẹ̀. Báyọ̀ ti fún ọdún ta o. Ó lè sọ fún ọmọbìnrin ẹ̀ gbogbo lọ́sẹ̀.
Ṣé kí ni?
Ìfẹ́ mi bẹ́ẹ̀ ṣe máa wá ṣe ẹ máa gbé ọgbọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ máa mọ ibi tó ń béèrè yẹn yẹ sábẹ́ yẹ. Kò sí lọ ibi wọlé ọ. Ibi àti ìfàjì ló tí wàá rí. Sọ fún mi, ẹ lè máa lọ sọ ẹ lè fẹ́ gbọ́ gbogbo bá ẹ sọ ẹni.
Ìgbà onígbà tó bẹ̀rẹ̀ sí ní dínú. Èmi àti ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lánàá o.
Ẹ ẹ̀yin kẹ́ mọ̀ gbọ́dọ̀ máa fi béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ kó mọ̀ kó bá ẹ sọ̀rọ̀ ṣe ẹ bá bẹ́ẹ̀.
Báyọ̀ ṣe kí á ó tẹ̀ lọ o.
Tán nìyẹn o. Ọ̀rẹ́ mi. Àlejò ńlá ni mo gbà yìí.
Sálọ rẹ̀. Tó ń hùwà ìkà. Ìwọ kì í lọ kára gan o. Tí wọ́n ti sọ mí rádaràda inú ẹ̀dá.
Ó fọ́ ni o. Mo ń ṣe rìhásà àti ṣe oyún inú mi ni. Ṣó fẹ́ gbọ́? Ọkọ mi, Adébáyọ̀ tèmi nìkan ṣoṣo ló gba ilé tí ò wà náà ló gbà fún mi. Ìṣe ọmọ mi fẹsẹ̀ sí pátá.
Ayé ìgbà tí wọ́n ní ọ̀pá jẹ́ ni ẹgbẹ́ máa kọ́ ni kí ni kò rẹ́gbọ̀n àgbàdá ọmọ tí ò rọ́ láyé tó kú lánìjọ́nu. Kí ló fi sọ? Báwo tó máa fi sọ? Ṣé wọn àti ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní rádaràda yẹn? Ṣé ẹ rí ọlá rí àbí ọmọ tó ló dé kẹ̀gbọ́n àti fámìlì yín? Ẹ màmá tẹ́lẹ̀ kan ló fẹ́ máa ṣe ó ṣe bí. Má sùn àsìkò. Má sùn wàhálà o, torí kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ní kan má da bàtà yìí? Ó jẹ́ òpònú.
Èrè ó fẹ́ sọ mí di ọ̀sán fún mi tán fún gbẹ fẹ́ sọ dànù tọ́mọ̀ pé mi ò ṣọmọ bẹ́ẹ̀.
Má ṣe wàhálà pẹ̀lú nǹkan tó wà lára ẹ̀, ọkọ mi. A máa gé ni Ọlọ́run ṣe ọdún kẹfì tá ti fẹ́ sílé ní ìwà. Kò yẹ kó pa àfikún máa jẹun wọ̀nyí ẹ̀rọ rẹ̀ tí wọ́n máa tẹ̀sí. Wọ́n ṣiṣẹ́ o, wọ́n ṣiṣẹ́ kankan o. Àbí ayé ẹ̀ nìyẹn, á kò ní ẹ̀fọ́ ẹ̀ wá padà sí ọ̀.
Thank you, ma. Thank you, ma.
Ṣùgbọ́n kò bí ẹni máa bẹ́ẹ̀ ni ló lọ kọ́. Ayé àtijọ́ ló máa sọ pé ọlọ́bẹ̀ ló lọ́kọ́ o. Ẹni tó lọ mọ ló lọ́kọ́. Wọlé kò gbé chicken fún mi.
All right.
Ọkọ̀ màdàmú rẹ̀ mú ń wò yìí kẹ́. Ọkọ̀ màdàmú rẹ̀ mú ń wò yìí lọ́sibítù. Ṣé ó ti fẹ́ yàwó kejì náà? Wà láì ń àgbẹ́nu sí. Torí náà ìyá yẹn dára sí mi gan. Ó tún sí lóyún. Wà láì ń àgbẹ́nu sí.
Dr. Tope, Dr. Tope. Ah, má bínú sí mi torí Ọlọ́run rẹ̀ pé mo ti late for appointment. Yìí náà ṣe àwọn traffic yìí wà nítorí ọ̀dọ́ ẹ jọ̀ọ́.
Ẹ mọ hours tí mo ti fi ń dúró dé yín lọ́fíìsì mi.
I understand.
Ẹni tó yẹ kó take over ṣe ti dé bíbá yìí tí mo ti hand over everything fún wọn. Nǹkan tí mo fẹ́ rí yín fún ṣe nǹkan tó le, ọ̀rọ̀ ayọ̀ ní. Calm down. Ẹ calm down.
Okay, sir. Okay, ma.
Ẹ bá ti délé ńsìn, ẹ máa ní láti ṣe favourite food yẹn, máa jẹun. Jẹun dáadáa. Mo dẹ̀ mọ̀ pé like vegetables dáadáa. Àsìkò yìí gangan lè ní ìdí ẹ̀ náà. Ẹ bá ti wá ń jẹun, ẹ máa jẹ fruit dáadáa. Ẹ máa mumi dáadáa. But ẹ má mumi tútù o.
Okay.
Mo rí i pé ẹ wò pé kí ló fa gbogbo, because you are pregnant. I'm serious. What? I'm serious. You are pregnant. At last. At last, yes. Yes.
Are you doing what?
Only. So, ẹ ṣe wọ́n ti hand over fún Dr. Kunle. Ẹ lọ bá àwọn ẹ máa ní láti wá rí mi fúnra mi fẹ́ attend sí the next week.
Padà ẹ̀kújẹ́ mẹ́ta o, ẹ lọ ṣe ọjọ́ ẹsẹ̀ o máa tẹ̀lé láyé o. Àgọ́ àgọ́ ìyàgbọ́ ń wọ̀n mu.
Bàbá Ọ̀sàmọ̀, lóòótọ́ làwọn ajá wa wà nílé, àwọn ẹtí tó bí wọn.
Ọjà kọ́ là ń bá ẹ sọ. Ẹ̀yìn mo lọ sí ọ̀rẹ́ dókítà mi, ó ní kí n wá ṣe tẹ́sì kòrónà, ó ní mo wà coronavirus disease. N bá rọ́gọ rẹ̀ àti obìnrin kan, mo kọ̀ pẹ́lẹ́ bọ́ báyìí ni. Mo rò pé obìnrin yóò dàpọ̀ ọ̀rẹ́ àbúrò rẹ̀ yẹn ni mo rí pẹ̀lú rẹ̀, ó dàpọ̀ oníwà nù rẹ̀, oníwà nù rẹ̀. Wọ́n ní máa gbẹ́nu sí i. Ó dẹ̀ ó yẹ sọmọ burúkú, ojoojúmọ́ ló ń fún mi lówó, ọmọ dáadáa rẹ̀ ẹ́. So ọ̀rọ̀ yẹn kò yé mi.
Bàbá Ọ̀sán, kò possible fún yín láti ẹ mọ oríṣi ẹ ó dọ̀ mí ṣiṣẹ́. Ọkọ mi ò tiẹ̀ tẹ hospital láti bí oṣù kan sísìn. It's been very busy working. Iṣẹ́ ni iṣẹ́ ni. So Adébáyọ̀ ọkọ mi, you know him. Pé ẹ ti ń ṣe.
Ṣé mo wá tún kéré jù láti mọ ọkọ rẹ̀ ni? Àbí kò dá ọ̀rẹ́ àbúrò rẹ̀ kò dá wọn mọ̀? Mi ò mọ̀, mo rọ́yún nínú rẹ̀ báyìí lọ sí fìtù. Ọjọ́ jáde báyìí mo rí ọkọ̀ òkú. Ní ilé parọ́ fún ẹ, ọmọ mi ò jẹ́ ṣé màá má parọ́ fún ẹ wà nù? Àbí ṣé màá parọ́ fún ẹ wà? Wọ́n lọ báyìí. Kò wá sí nǹkan kan máa dún fún mi báyìí. Ọ̀gá o, kò burú o bá kílé o, kò ṣe o.
Ṣayọ̀! Wọ́n mú dá inú.
Má fi lóyún.
Ṣé mo ṣẹlẹ̀ ní pé mi ó lóyún, but ó lóyún.
Kíkẹ́ wà lóyún. Ká Kíkẹ́ lóyún fún.
Ọkùnrin, ọkùnrin ó lóyún.
Kíkẹ́ ọ̀rẹ́ ẹ̀ ó lóyún. Ta ló lóyún fún?
Olóyún, olóyún mi. Má ẹ.
Ọkú. Ọkú wo?
Ọkú Báyọ̀ ní ọmọ. Sísá mi ní ọmọ ọmọ. Ọkú ló sọ pé àwọn fẹ́ máa wọ́n náà fẹ́ máa bá wọn ṣàlàyé orí lásán lọ́sọ̀ fún mi àti mi. Ọmọ.
Kíkẹ́ ọ̀rẹ́ tí ó lóyún fún Adébáyọ̀ ọkọ mi.
Sọ pé sọ pé sọ pé sọ fún ṣé òbí mi tó wà ní.
Ìwọ ń gbé àwọn ọ̀rẹ́ ẹ̀ fún ọkọ mi kó máa fẹ́ra wọn.
Ọ̀rẹ́ wọn tó ṣọ́rẹ́ lásán ni wọ́n fẹ́ra wọn. Wọ́n fẹ́ra wọn.
After all I do for you And your friends.
I don't know. I'm sorry. I'm sorry.
Ṣayọ̀! Yóò lè mọ̀. Ṣayọ̀! Tó mọ̀ wípé mò ń wojú ọlọ́pọ̀ mi. How ẹ ṣe tí mo ṣe. Ṣayọ̀! Ẹ ṣe mo kọ́ ni mo ṣe. And you decided to destroy my life. Mo ṣe. Ó lè wo ṣùṣù wípé ọkọ̀ báyé mi jẹ́. Ṣayọ̀!
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Ṣayọ̀.
Please. I'm sorry. Auntie.
So
Thank you. Ah, sorry. Thank you. Sorry. Auntie. Auntie.
Èṣù ní ẹ̀rọ lè sọ fún ẹ. Ọ̀nà ọ̀nà ìyá yóò ní kọ́lẹ̀. Àti mi ti lọ ní sí. Àti mi ti lọ.
Ọkọ̀ mi. Ọkọ̀ sì dà lórí ilé mi. Mo tún fèrè nọ́ọ̀sì.
Òun tí ó ti rí ọmọ yìí máa ń rí kí ló dé? Ìkànnì ní ìka ọ̀rẹ́ mọ́. Ọtí tí ó ti fún mi ọ̀kadà gbèsè. Ṣé èyí ló ń tẹ́lẹ̀ yìí ká?
Nígbà tí àìsí ẹ̀ wà nílé Báyọ̀ láti sọ ẹ̀ tí wọ́n jẹ́ tí wọ́n pa tí wọ́n jẹ tó jẹ tó mú tó máa pariwo lé mi lórí ìjọba lórí ọmọ inú mi yóò pariwo. Ọmọ tó sì dà kúrò nílé mi tí mo wá kúrò.
Àti ìṣe mọ̀
Ẹ̀sọ́ ẹ̀ kí ló kàn mí
wá sí wàhálà. Mo ti pe ọkọ tó pè mí ìta.
Mo ti mọ̀ wọ́n bọ̀. Ẹ̀ tó bá
Ọ̀ṣẹ́yọ̀ ọ̀ṣẹ́yọ̀ Nice.
sí dànù.
Oh,
Nice.
Ìdààmú kò kó gbé tèmi.
So, lẹ́yìn ìgbà tí èmi àti ẹ̀ sọ̀rọ̀ tán nínú ilé, ibi báyìí ló sáré wá. Kíkẹ́, àwọn ìdílé.
Ó sì fún ọ̀dọ̀ ìjà ilé àti ọbẹ̀.
Kíkẹ́.
Mo gbọ́ sójà.
Lóòótọ́ ló lóyún fún Adébáyọ̀ kan.
Ojú kìí ẹ̀ sọ̀rọ̀ tó ti lóyún.
After all I've done for you.
Mo ti kí ọkọ̀ ṣe ẹ̀yẹ ṣe rí.
Kò sọ́kùnrin mi ní ìgboro mọ́. Àfọwọ́ tèmi. And you. Mo gbọ́ tó ń sọ pé àrùn mẹ́ta yín á tó pé síbí. O ti pàdé Báyọ̀ kó wá bá yín bí. Ara sí. Kíkẹ́. Ìwọ decide láti pa mí lápásáyé.
Ẹ má pa ẹ má mi ní ọ̀rọ̀ lẹ́nu. Èyí kò nà pẹ̀lú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ owó lọ́pọ̀ náà ọjọ́ wà lé.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ó fi oṣù sí mi lọ́rùn. Báyọ̀ mọ́ àbí? Báyọ̀ mọ́ àbí?
Madam, move. Mi ò fẹ́ rough. I don't want to talk. Just move. Now. Yeah. Yeah, move, move, move.
Please, are you? Okay.
Madam.
Àti kọ́ ambulance. Mo aláwọ̀ kan wọlé. Mo máa yẹ kó máa gbé àwọn tí wọ́n ṣùtì. And again, mo máa try láti wà round. Kì í ṣe fẹ́ ní tí pẹ̀lú business wa. Tó bá tẹ́ láti sá lọ, ẹ̀wọ̀n ló fi ṣeré yẹn.